Ṣé lóòótọ́ ni pé Alhaji Oríyọmi Hamzat ò ní kí Àgbàlá Gabriel gbẹnu sí máìkì bọ́n ṣe máa ń sọ fún àwọn èèyàn tó kù tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀? Ẹ wo, arábìnrin kan ti jáde o. Àwọn ọmọ Nàìjíríà ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Arábìnrin kan tí wọ́n ń pè ní Fọlákẹ́mi Oyèlọ́wọ̀ mà ló ti jáde nínú fọ́nrán tẹ́ máa wò yìí pé áá, ó ṣe wá jẹ́ wípé bó bá jáwọn èèyàn míì ni tí wọ́n ṣe nǹkan kan tí ò dáa, bóyá wọ́n bára wọn sùn ni àbí nǹkan kan, wípé alájà ní ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí máìkì, ẹ tún aṣọ ọrùn yín ṣe. Wípé ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú Muyideen, wípé wọ́n ní kí Àgbàlá Gabriel kó gbẹ́nu sí máìkì o. Nǹkan tárábìnrin yìí ń sọ, ó dá lé lórí yìí pé Aláàjì ó ṣe bí ẹni pé wọ́n ń dáàbò bo Àgbàlá Gabriel látàrí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ṣé ẹ rántí wípé Muyideen fẹ̀sùn kan Àgbàlá Gabriel pé Àgbàlá Gabriel ó máa ń nà òun? Àgbàlá Gabriel fúnra rẹ̀ náà sì sọ jáde nínú fọ́nrán wípé òun da dùbúlẹ̀, òun ṣá lẹ́gbàá. Ẹ wo, ọ̀rọ̀ yìí náà ló ti di yánpọnyánrin o, tó ti di ohun tí àwọn èèyàn gbà bí igbá ọtí báyìí táwọn èèyàn sọ̀rọ̀ lórí. Òun náà ló jẹ́ kí arábìnrin yìí kó jáde ẹ̀ kó wá sọ ohun tó rí nípa bí Alhaji Hamzat Oríyọmí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ náà, pàápàá pẹ̀lú bó ṣe kan Àgbàlá Gabriel. Ìbéèrè táwọn èèyàn kan máa wá máa béèrè ni pé ṣé Àgbàlá Gabriel wá special ju àwọn èèyàn tí wọ́n ní kán máa gbẹ́nu sí máìkì lọ? Ẹ gbọ́ ohun tí arábìnrin yìí sọ nípa Alhaji Oríyọmí Hamzat lórí bí wọ́n ṣe ṣe ọ̀rọ̀ Àgbàlá Gabriel. Báwo ló ṣe yẹ kó rí gangan? Ẹ gbóhùn arábìnrin yìí nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Wípé tó bá jẹ́ pé èèyàn kan ni wọ́n máa sọ pé ẹgbẹ́nu sí mic, ẹ ṣe kinní kan, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín, ẹni yẹn tiẹ̀ sì ń bu yín ní ọjọ́ yẹn pé ẹ ti máa pariwo gan pé ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín, ẹgbẹ́nu sí mic, gbogbo ọmọ Nàìjíríà, ẹ wá wo nǹkan tó ṣe fún o, ẹ wá wo bó ṣe nà o. Bọ̀ nígbà tó jẹ́ Àgbàlá Gabriel, ẹ kọ́ fà ẹ wá ń sọ ọ̀rọ̀ sí ibòmíì kinní kan kinní kan. Ẹ dẹ̀ fún ẹni yẹn lésì lóòótọ́ wípé tẹ́ ẹ bá ní mo cover Gabriel, yeah, I did, because ẹ̀dá tó bá ti ga láyé mi ò lè ẹ́fà pé kó jábọ́, torí mo mọ rírì gíga pé tí èèyàn bá ga láyé, ẹ̀yin ò kí ń fẹ́ kó jábọ́, because kí lẹ̀yin fẹ́ gé níbẹ̀? Ẹ̀dá tó bá sì fẹ́ gòkè, ó sì yí sí, but èyí tó ti ga kó jábọ́ yẹn, òun gangan ni ó burú jù. And gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́jọ́ yẹn, bí wọ́n ṣe lọ cut àwọn nǹkan tó cut wípé Àwọn ènìyàn náà kọ́lọ́n kó kàn máa gbà wá lọ́wọ́ àríníṣe ni agbáwo lọ́ ṣe máa ń sọ Yorùbá yẹn.
arábìnrin yìí sọ, ẹ̀rí kó lágbára.
Àǹtí Bùrọ̀dá Túndé, tẹ bá wà níbí báyìí, mi ò like nǹkan tẹ ṣe rárá. Mo máa ń join live yín gan. You are the first person tẹ kọ́kọ́ cut fídíò yìí tẹ post ẹ lọ́jọ́ kejì tó múnú tínú mi bàjẹ́ gan pé why tẹ ṣerú nǹkan báyìí, because ẹ̀yin gan ẹ̀ ń show like pé okay ma, I will teach him. Ẹ̀ ń show like bíi pé nǹkan tí Alhaji ń sọ lọ́jọ́ yẹn lóòótọ́ gbogbo ẹ̀ lẹ fara gbà. But nígbà tí mo rí ibi tẹ́yìn gangan cut lọ́jọ́ yẹn tẹ post, téèyàn dẹ̀ fẹ́ fàlájì ní 200,000 nítorí àwọn ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ yẹn jọ yẹn, Aláàjì nìkan fún yín lówó yẹn. Ìgbà tí mo rí nǹkan tẹ́yìn gangan cut, Bọ̀dá Túndé, inú mi bàjẹ́, because Aláàjì ò back anybody, wọn ò back Gabriel, wọn ò back bálájì dẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ lórí live wọn exactly lórí program wọn gọ̀gọ̀, bẹ́ẹ̀ ló ṣe fi bá wa sọ̀rọ̀ lórí TikTok lọ́jọ́ yẹn wípé kí nǹkan tí tẹ bá dẹ̀ wò nìyẹn.
Àwọn kan ti ń condemn arábìnrin yìí látàrí ọ̀rọ̀ tó sọ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tọ́nú fọ́nrán yìí. Bẹ́ẹ̀ làwọn kan sì ń sọ wípé ẹ kò sóhun tó lè sọ o, èèyàn dáadáa ni Alhaji Hamzat. Ṣùgbọ́n ìbéèrè kan ẹ̀ tó dájú tí àwọn èèyàn tún máa máa béèrè ni pé ẹ ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé ẹni tó ga tó ti lórúkọ la máa máa dáàbò bò bó bá tiẹ̀ jẹ́ pé wọ́n fẹ̀sùn kàn wọ́n ẹ̀ tó sì yẹ kí àwọn èèyàn gbọ́ tẹnu wọn? Àti pé ṣebí wọ́n máa ní àparò kan ò ga jù kan lọ láyé, àmọ́ àwọn Yorùbá tún wá sàn wọ́n ní àfi tó bá gorí ebè. Ṣó ní láti jẹ́ wípé Àgbàlá Gabriel ó gorí ebè, gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe sọ pé wọ́n ní ẹni tó bá ti ga, àwọn ò kì í fẹ́ kó jábọ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àwọn olóyìnbó ní what is good for the geese is good for the gander. Wípé Ohun tá a bá ṣe fọ́tún, òun náà ní ká ṣe fósì. Àmọ́ kí lè ròyìn lórí gbogbo ohun tí arábìnrin yìí sọ nípa ìdí tó ní Alhaji ṣe ṣe ohun tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.